Gbogbo ọmọ Yorùbá tòótọ́ la máa tún kíkà bọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń sọ nípa àwọn ọmọ Yorùbá tí iṣẹ́ wọn àti ìṣe wọn tó sọ wọ́n di akọni tí gbogbo wa ń sọ tá nǹkan sára sí lónìí, tó sì jẹ́ pé a kò lè gbàgbé wọn. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, ìtàn akọni ìlú Òkè Ìmẹ̀sí ni tó jẹ́ akọni tí gbogbo ìlú Òkè Ìmẹ̀sí àti gbogbo ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú gbogbo ọmọ Yorùbá tó lè gbàgbé, ìyẹn Fábùnmí Ìṣọ̀lá Ọ̀ràládé, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Fábùnmí Òkè Ìmẹ̀sí ńlá bá bọ̀ lọ́sẹ̀ tó kọjá. Àti jẹ́ kí ẹ mọ̀ wípé lẹ́yìn táwọn òbí Fábùnmí Òkè Ìmẹ̀sí tí wọ́n lọ gbé jù sórí òkè kan, àwọn òkè Látọ̀pá, nítòsí agboolé kan tí wọ́n ń pè ní Aníyẹ̀lóyè lókè Ìmẹ̀sí, àwọn èèyàn máa rí ọmọ tuntun tó ń ké kíkankíkan, ṣùgbọ́n wọn ò lè gbé ọmọ náà nítorí pé ó jọ ọmọ àbàmì, tí wọ́n sì lọ mú ẹjọ́ bá ọba ìlú Òkè Ìmẹ̀sí nígbà náà. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí. Gbàrà tí wọ́n mú àdó dé ọ̀dọ̀ ọba ìlú Òkè Ìmẹ̀sí, orúkọ ọba tó wà lórí oyè ńgbà náà ni ọba Fátìmẹ́yìn Àpọ́nlẹ́sẹ̀. Gbàrà tí wọ́n mú ìròyìn débẹ̀ wípé wọ́n rí ọmọ kan lórí òkè Látọ̀pá tó ń ké tí wọ́n sì mẹ́ni tó ní, ìní ọba mà ti pàṣẹ ìpè kí wọ́n lọ gbé ọmọ náà wá, kẹgbẹ́ wá sínú ààfin. Kíákíá àwọn oníṣẹ́ ọba máa lọ sí orí òkè Látọ̀pá, wọ́n gbé ọmọ abàmì tó ń ké yìí, wọ́n sì gbé wọnú ààfin lọ sọ́dọ̀ ọba Fátìmẹ́yìn Àpọ́nlẹ́sẹ̀. Gbàrà tí wọ́n gbé Fábùnmí Òkè Ìmẹ̀sí tí wọ́n gbé dé ọ̀dọ̀ kábíyèsí ọba Fátìmẹ́yìn Àpọ́nlẹ́sẹ̀, ìní ọba ìlúmà pé bàbá onífà, ó ní kó wá bá àwọn béèrè irú ọmọ wo lọmọ yìí jẹ́, àti pé ṣé ọmọ téèyàn ń gbà sáàfin ni, àti pé ṣé kìí ṣe ọmọ tó máa mú wàhálà bá ìlú Òkè Ìmẹ̀sí ni. Ṣé ẹ mọ̀ pé ní ìgbà wáṣẹ̀ láyé àtijọ́, bí wọn yóò bá ṣe nǹkan kan ní ilẹ̀ Yorùbá, pàápàá ètò ní ṣe pẹ̀lú àwọn ọba, àwọn onífà ni wọ́n máa ń béèrè, ni wọ́n yóò pè, tí wọ́n yóò gbé ifá jalẹ̀ láti béèrè, tó sì jẹ́ pé ní tí ifá bá sọ ni wọ́n máa ń tẹ̀lé. Wọ́n máa pe babaláwo tó gbọ́fá yanranyanran ńgbà náà. Babaláwo gbé ifá, ó gbé ọ̀pẹ̀lẹ̀ jalẹ̀ o, bẹ́ẹ̀ ni ifá sọ̀rọ̀. Ifá jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀bùn ńlá ni ọmọ náà látọ̀dọ̀ Olódùmarè o, nítorí pé akọni ẹ̀dá tó máa gbé òkè ògo Òkè Ìmẹ̀sí ọlọ́jọ́ iwájú ni. Lẹ́yìn tí bàbá onífá ti sọ eléyìí fún ọba Fátìmẹ́yìn Àpọ́nlẹ́sẹ̀ àti ìyàwó ẹ̀yìn olórí láàfin, ọkàn wọn balẹ̀, wọ́n sì pinnu wípé àwọn yóò tọ́ ọmọ náà nínú ààfin, àti wípé gbogbo ayé tọmọ bàbá ń jẹ ìlọmọ náà yóò jẹ nígbà táwọn ti gbọ́ pé ògo ńlá ni yóò jẹ fún ìlú Òkè Ìmẹ̀sí. Báyìí ìní ọba Fátìmẹ́yìn àti ìyàwó ẹ̀ iná máa panu pọ̀ wípé nígbà tí ọmọ náà kò tíì lórúkọ tí wọn yóò máa pè é, àwọn kúkú bá sọ ní káwọn kúkú sọ lórúkọ. Orúkọ tí wọ́n sọ ọmọ yìí ní Ifálóbùnmi, ìyẹn tí wọ́n papọ̀ di Fábùnmi Ìṣọ̀lá Ọ̀ràràládé. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báyìí ní Fábùnmi Òkè Ìmẹ̀sí bó ṣe rí orúkọ ẹ̀ o. Bàbá àti ìyá ẹ̀kọ́ ló sọ lórúkọ, wọ́n gbé jù dànù ní ọba Òkè Ìmẹ̀sí, ìyẹn ọba Fátìmẹ́yìn Àpọ́nlẹ́sẹ̀ ń ló sọ Fábùnmi Òkè Ìmẹ̀sí lórúkọ o. Báyìí ní Fábùnmi dẹni tó ń gbé nínú ààfin ọba, tó sì jẹ́ pé ìgbésí ayé ọmọọba tó lẹ́tọ̀ọ́ sí ipò ọba ìlú ń gbé láti ìgbà náà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báwo ni Fábùnmi Òkè Ìmẹ̀sí ti dakọ ní Òkè Ìmẹ̀sí tá fi ń forúkọ ẹ̀ pé Òkè Ìmẹ̀sí, tí gbogbo ìlú Òkè Ìmẹ̀sí, ìpínlẹ̀ Èkìtì àti gbogbo ilẹ̀ Yorùbá kò lè gbàgbé ẹ̀? Irú ikú wo ló pa Fábùnmi Òkè Ìmẹ̀sí? Kí ló gbẹ̀yìn Fábùnmi Òkè Ìmẹ̀sí? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tá a mú ìdáhùn sí àwọn ìbéèrè wa, tá a sì fẹnu tán Fábùnmi Òkè Ìmẹ̀sí tá a fi gúnlẹ̀ títí ọ̀dẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀. Nọ́mbà fóònù tẹ́ fi bá wa sọ̀rọ̀ ní 08052009427.